Aya ààrẹ orílẹ̀-èdè yìí pe àwọn ọ̀dọ́ níjà lórí ìṣàmúlò ojú inú ọ̀tun. Ìpínlẹ̀ Ọ̀yọ́ sísọ lójú orin àdàkọ tuntun fún àṣà. Èèyàn 44 jáláìsí nínú ìjàmbá ọkọ̀ ojú omi tó wáyé lórílẹ̀-èdè Zimbabwe. Ẹ káalẹ́, a kú iṣẹ́ lónìí. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ni mo mú wá fún yín. Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Aya ààrẹ orílẹ̀-èdè yìí Olúrẹ̀mí Tinubu ti pè fún ìdókòwò nínú àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí. Ó rọ̀ wọ́n láti mú ètò ẹ̀kọ́, ojú inú ọ̀tun, okòwò pẹ́pẹ̀pẹ́ àti jíjáfáfá sí i lọ́kùnkúndùn láti lè kó ipa tó jọjú sí ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà. Aya ààrẹ pe ìpè yìí nínú iṣẹ́ tó rán síta láti sàmì àyájọ́ ọjọ́ àwọn ọ̀dọ́ lágbàáyé fún tọdún yìí, èyí tó wáyé lónìí, tí àkórí rẹ̀ jẹ́ onírúurú ìpìlẹ̀ àfojúsùn tó jọ ara wọn. Aya ààrẹ ṣàlàyé pé àkórí yìí bójú wo onírúurú èrò àti àfojúsùn àwọn ọ̀dọ́ káàkiri ẹ̀yà, ọrọ̀ ajé, ohun amúlùúdùn, pàápàá jùlọ ètò ẹ̀kọ́ tó yè kooro, ìgbanisíṣẹ́ tó nítumọ̀, àǹfààní kan náà fún mùtúmùwà àti ọjọ́ iwájú tó dúró re. Aṣòfin Olúrẹ̀mí Tinubu wá kí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè kú oríire àyájọ́ yìí, ó sì rọ̀ wọ́n láti túbọ̀ farajìn sí ìdàgbàsókè ara wọn àti ìfọwọ́sowọ́pọ̀ fún àgbékalẹ̀ orílẹ̀-èdè tó dúró re. Àwọn ọ̀dọ́ langba káàkiri àgbáyé sàmì àyájọ́ ọjọ́ àwọn ọ̀dọ́ lónìí pẹ̀lú bí àjọ ìṣọ̀kan orílẹ̀-èdè àgbáyé ṣe ṣàlàyé àwọn àfojúsùn tí àwọn ọ̀dọ́ ní láì náání onírúurú ìyàtọ̀ tó wà lágbo amúlùúdùn, ọrọ̀ ajé àti ẹlẹ́kùnjẹkùn tí kálukú ti ṣẹ̀ wá. Àkòrí àyájọ́ tọdún yìí ní onírúurú ìpìlẹ̀ àfojúsùn tó jọra wọn. Akọ̀ròyìn wa Adébáyọ̀ Abdulrafi ṣàgbéyẹ̀wò àwọn ìpèníjà àti àǹfààní tí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní àti ní ilẹ̀ Áfíríkà láti lè ṣe àmúlò àwùjọ àgbáyé. Ìròyìn tó kù rèé lẹ́nu Balikis Ọlọ́nàdé.
Láti inú yàrá ìkẹ́kọ̀ọ́ àti àwọn ibi iṣẹ́ dé àwọn ilé-iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ, oko àti àwọn agbègbè tó ń ṣe àwọn iṣẹ́ ìdàgbàsókè, àwọn ọ̀dọ́ kópa pàtàkì nínú ìdásílẹ̀ ọjọ́ ọ̀la àwùjọ wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé ipò tí àwọn ọ̀dọ́ wà yàtọ̀ síra wọn, àwọn ohun tí wọ́n fẹ́ ṣe àti àwọn àfojúsùn wọn jọra wọn. Àwọn nǹkan wọ̀nyí ni ìmọ̀ ẹ̀kọ́ tó péye, iṣẹ́ tó bófin mu, iyì, ààbò, ìlera tó múnádóko àti àǹfààní láti ní ọjọ́ ọ̀la tó yááyì. Àjọ Ìṣọ̀kan Orílẹ̀-èdè Àgbáyé sọ pé àkòrí tọdún yìí ni àwọn àfojúsùn tí àwọn ọ̀dọ́ ní papọ̀, nígbà tó tún pe àkíyèsí sí àwọn ìpèníjà bí àìníṣẹ́, àìní ìbádọ́gba, àyípadà ojú ọjọ́, àìní àǹfààní sí iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ àti ìlera ọpọlọ. Fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú èèyàn àti àwọn ọ̀dọ́ tó pọ̀ rẹ́rẹ́, ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ṣe pàtàkì fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti ìdúróṣinṣin orílẹ̀-èdè yìí. Àwọn ọ̀dọ́ kan sọ̀rọ̀ nípa àwọn àfojúsùn wọn.
Sí èmi ò really rí n tó jẹ́ àǹfààní púpọ̀ tí ọ̀dọ́ ń jẹ́ gbádùn ní orílẹ̀-èdè yìí, torí pé tá a bá ń sọ̀rọ̀ nípa àǹfààní, nǹkan kan tó yẹ kó jẹ́ àkọ́kọ́ àǹfààní tí ọ̀dọ́ tí wọ́n á jẹ́ gbádùn òun ni iṣẹ́, iṣẹ́ fún àwọn ọ̀dọ́ wa tí ó ń kúrò ní ilé ẹ̀kọ́, iṣẹ́ fún àwọn ènìyàn wa, ṣùgbọ́n àwọn nǹkan yìí wọn ò sí níbẹ̀.
Àwọn ìdojúkọ tí mo rí tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni pé wọ́n máa kàwé. Ìgbà tí wọ́n bá kàwé, wọn ò ní lè lo ìwé yẹn láti fi ṣe iṣẹ́ kankan. Tí wọ́n bá tiẹ̀ tún wá rí iṣẹ́, wọ́n tún máa wá fún wọn ní iṣẹ́ tó jẹ́ pé kò tó nǹkan tí wọ́n kàwé fún. Ẹlòmíì, nítorí pé kó má bàa jókòó sílé, òun náà ló ṣe gbaṣẹ́ yẹn.
Ní àsìkò tá a wà ń sìn, ọ̀dọ́ ó máa nílò àti mọ èèyàn ní òkè lọ́hùn kó tó di pé ó ṣe nǹkan ẹyọ kan àbí méjì tí kò dẹ̀ dáa.
Àwọn tọ́rọ̀ kàn sọ pé agbára àwọn ọ̀dọ́ kò lè hàn bí wọn kò bá ní àǹfààní sí ètò ẹ̀kọ́ tó bágbà mu àti ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́, iṣẹ́ tó bójú mu àti kíkópa nínú ṣíṣe àwọn ìpinnu wọn. Ìkọ̀ròyìn iléeṣẹ́ wa tún gba èrò àwọn aṣáájú gbòógì méjì nílé ìgbìmọ̀ aṣòfin àwọn ọ̀dọ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Isaac Akínọlá àti Ayọ̀mídé Victor, lórí ohun tí àwọn ọ̀dọ́ ń retí látọ̀dọ̀ ìjọba.
Àkọ́kọ́ ìrètí, kí ìrètí tó wà, a ní láti ààbò àwọn ọ̀dọ́, ààbò àwọn ènìyàn ní orílẹ̀-èdè ó ṣe kókó. So kéèyàn tó máa ronú nǹkan míì téèyàn tún lè ṣe, ààbò ó jẹ́ kókó. Tá bá dẹ̀ wo àyíká wa, á rí i pé gbogbo báyìí káàkiri là ń gbọ́. Ìjọba kán jọ̀ọ́, kán jẹ́ kí ayé àwọn èèyàn àti ààbò kó jẹ́ nǹkan àkọ́kọ́. Nǹkan kejì dẹ̀ tún ni pé kí gbogbo ìjọba àti gbogbo ojú tó ń rí wa tó wà ní ìjọba, ẹ jẹ́ ká fún àwọn ọ̀dọ́ náà ní ààyè. Wọ́n ní àwọn ọpọlọ, Wọ́n ní àwọn ohun ìmọ̀ ìjìnlẹ̀, wọ́n ní àwọn nǹkan táwọn náà ti rí tí wọ́n lè mú wọ ìjọba tí á mú ìjọba rọrùn.
Gbogbo wa bí a ṣe wà gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí wọ́n wá la síwájú ọ̀la, a dẹ̀ nílò láti gbé ìgbésẹ̀ tí a fi mú kí ìdàgbàsókè bá sí ìpínlẹ̀ àti orílẹ̀-èdè wa lápapọ̀.
Àyájọ́ Ọjọ́ Àwọn Ọ̀dọ́ Lágbàáyé fún tọdún yìí ṣàtẹnumọ́ ìdàgbàsókè àti àjọṣepọ̀ láàárín àwọn ìjọba, lájọlájọ, àwùjọ àti àwọn ọ̀dọ́ langba. Wọ́n tún ṣe ayẹyẹ ọgbọ́n àtinúdá àwọn ọ̀dọ́, pàápàá àwọn ojútùú tí àwọn ọ̀dọ́ ń ṣe ní àwọn agbègbè bíi ìmọ̀ ẹ̀rọ, àmójútó àyíká, ètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè àwùjọ. Àjọ Ìṣọ̀kan Orílẹ̀-èdè Àgbáyé gba àwọn ọ̀dọ́ àtàwọn tó ń ṣàtìlẹ́yìn fún wọn káàkiri àgbáyé níyànjú láti pín àwọn àtẹ̀ránṣẹ́ ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn fáwọn ìran ọ̀dọ́ langba. Bí wọ́n ṣe ń ṣe àyájọ́ Ọjọ́ Àwọn Ọ̀dọ́ Àgbáyé, ìpè ti jáde pé bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀dọ́ wá láti onírúurú ìpìlẹ̀, àmọ́ tí àfojúsùn wọn sì jọra gan-an. Fún orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Áfíríkà, ṣíṣe àwọn àfojúsùn àwọn ọ̀dọ́ wọ̀nyí ní àṣeyọrí nílò ìdókòwò tó péye nínú ètò ẹ̀kọ́, iṣẹ́ ọwọ́, ọgbọ́n àtinúdá, nígbà tí wọ́n sì ń fún àwọn ọ̀dọ́ ní àǹfààní láti kópa tààrà nínú ṣíṣe àwọn ìpinnu wọn. Balikis Ọlọ́nàdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ní báyìí náà, Ilé Aṣòfin àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ètò àyájọ́ Ọjọ́ Àwọn Ọ̀dọ́ Lágbàáyé fún tọdún yìí lọ sáwọn ilé ẹ̀kọ́ girama nílùú Ìbàdàn, pẹ̀lú ìpè sáwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí láti wà ní ìṣọ̀kan, kí wọ́n ní àfojúsùn, kí wọ́n sì ní ìpinnu ọkàn láti mú àfojúsùn wọn ṣẹ láì náání ibi tí oníkálukú ti ṣẹ̀ wá. Àyájọ́ yìí ni wọ́n ti ṣètò onírúurú ètò ìlanilọ́yẹ̀ àti abala ibi tí wọ́n ti lè wo àwọn èèyàn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, èyí tí àkórí rẹ̀ jẹ́ onírúurú ìpìlẹ̀, àfojúsùn tó jọra wọn. Akọ̀ròyìn wa Fọláṣadé Akíntọ́lá bá wọn péjú sí ibi tí ètò ọ̀hún ti wáyé. Ìròyìn tó kù rèé, ẹ bá mi ká lọ. Láti yàrá ìkẹ́kọ̀ọ́ ni wọ́n ti ń rán àwọn ọ̀dọ́ létí pé kí wọ́n má jẹ́ kí ìpìlẹ̀ wọn ṣòdiwọ̀n ibi tí wọn yóò dé láyé. Ilé Ìgbìmọ̀ Aṣòfin àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ló àǹfààní àyájọ́ Ọjọ́ Àwọn Ọ̀dọ́ Lágbàáyé fún tọdún yìí láti ṣe ìpàdé pẹ̀lú àwọn ọ̀dọ́ tí wọ́n yàn mú láwọn ilé ẹ̀kọ́ tó wà káàkiri ìlú Ìbàdàn, mímú ìgbélárugẹ bá ipò aṣáájú, ìṣọ̀kan àti níní ìfọkàntán nínú ara ẹni. Lára àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ṣe àbẹ̀wò sí ní ilé ẹ̀kọ́ girama St Anne's Mọ̀lété, Bishop Phillips Academy Iwo Road pẹ̀lú Ọba Akínbíyì Model College. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí tọdún yìí, alága ìgbìmọ̀ ilé aṣòfin àwọn ọ̀dọ́ tó wà fétò ẹ̀kọ́, Aṣòfin Tinúàlà Daniel, ṣàlàyé pé àwọn ọ̀dọ́ langba wá láti onírúurú ìpìlẹ̀, àmọ́ àfojúsùn wọn fẹ́ jọra wọn àti ìrètí wọn fún ọjọ́ iwájú. Ó wáá rọ àwọn akẹ́kọ̀ọ́ náà láti jẹ́ kí ìṣọ̀kan kó rẹ́sẹ̀ walẹ̀ bí wọ́n ṣe wá láti onírúurú ẹ̀yà, pẹ̀lú àfikún pé ẹ̀kọ́ jẹ́ nǹkan gbòógì tó so àwọn ọ̀dọ́ langba papọ̀ láti onírúurú ẹ̀yà tí wọ́n ti wá.
Ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní pé gbogbo wa la ní láti jọ wá pọ̀ láti ṣe iṣẹ́ yìí. Kò sí fún àwọn kan ní pàtàkì. Gbogbo wa gẹ́gẹ́ bí ọ̀dọ́ orílẹ̀-èdè yìí àti gẹ́gẹ́ bí ọ̀dọ́ ìpínlẹ̀ yìí, a wá láti jẹ́ pé a rí ètò dáṣe fún ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́yọ́ lè dáa fún gbogbo wa ni.
Bákan náà ni wọ́n rọ àwọn akẹ́kọ̀ọ́ náà láti máa bọ̀wọ̀ fún ara wọn, kí wọ́n ní àwọn àmúyẹ fún ipò aṣáájú àti ìfọkàntán nínú ara ẹni láti lè ṣojú àwùjọ bó ti yẹ. Nínú ọ̀rọ̀ rẹ̀, olórí ilé aṣòfin àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Aṣòfin Marvelous Oyekola, ṣàpèjúwe àyájọ́ Ọjọ́ Àwọn Ọ̀dọ́ Lágbàáyé fún tọdún yìí gẹ́gẹ́ bí àǹfààní láti rán àwọn ọ̀dọ́ létí pé ọjọ́ iwájú wọn bẹ̀rẹ̀ lónìí.
Ká sa ipá wa láti jẹ́ good ambassador for Oyo State, because nǹkan tá a bá ṣe lónìí ló máa determine nǹkan tí a máa dà ní ọjọ́ ọ̀la.
Nílé ẹ̀kọ́ girama Ọba Akínbíyì, ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà, arábìnrin Adébísí Adébánjí, gbóríyìn fún ilé aṣòfin àwọn ọ̀dọ́ náà. Ó ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí ìwúrí fún àwọn akẹ́kọ̀ọ́ yòókù.
Wọ́n jẹ́ àwọn tó ti làmìlaka. Wọ́n wá ń lo orí ọ̀fẹ́ yìí, orí ọ̀fẹ́ ipò tí a fi wọ́n sí, wọ́n ń lò ó láti fi kéde fún àwọn ọmọ, àgàgà àwọn ọmọléèwé, láti ṣe akitiyan, láti sapá wọn, láti jẹ́ kí ọjọ́ ọ̀la wọn kó lè dára. Èyí tó wá ṣe pàtàkì jù tó mú inú mi dùn ni pé wọ́n jẹ́ kó yé àwọn ọmọ wọ̀nyí pé ibi tán ti jáde wá kò ní í ṣe o pẹ̀lú ọjọ́ ọ̀la wọn. Ọjọ́ ọ̀la wọn wà ní ọwọ́ wọn nípa títẹra mọ́ iṣẹ́ wọn, nípa kíkọjú mọ́ ẹ̀kọ́ wọn, nípa níní àfojúsùn bí ọ̀la wọn ṣe máa rí, kí wọ́n sì yẹ̀ba fún ohun gbogbo.
Tí ó lè mú ìkùnà bá wọn ní fún ọjọ́ iwájú wọn.
Àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà mọ rírì ilé aṣòfin àwọn ọ̀dọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́ fún ojú inú yìí. Bí àwùjọ àgbáyé ṣe ń sàmì àyájọ́ ọjọ́ àwọn ọ̀dọ́ lágbàáyé fún tọdún yìí, ilé aṣòfin àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ké sí àwọn ọ̀dọ́ láti rí dájú pé wọ́n fààyè gba ìṣọ̀kan, kí wọ́n sì ṣàmúlò àwọn àǹfààní tí wọ́n ní láti mú àfojúsùn wọn ṣẹ láì náání onírúurú ìpìlẹ̀ tí kálukú wọn ti wá.
Happy International Youth Day!
Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Wáyé o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣíṣọ lójú orin àdákọ tuntun fún àṣà gẹ́gẹ́ bí ara yan rẹ̀ láti mú ìgbélárugẹ bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, dídáàbòbò àti fífẹsẹ̀ àṣà àjogúnbá ilẹ̀ Yorùbá múlẹ̀ kó lè pẹ́ kọrin kése. Kọmíṣánná fún iléeṣẹ́ tó wà fọ́rọ̀ àṣà àti ìrìn àjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún ló ṣíṣọ lójú orin yìí níbi ìpàdé àpérò tí wọ́n ṣètò láti sàmì àyájọ́ ọdún Ṣàngó lágbàáyé àti ìrántí Dúró Ládípọ̀, èyí tó wáyé ní gbọ̀ngàn àṣà nílùú Ìbàdàn. Akọ̀ròyìn wa lọ́fíìsì gómìnà, Ọlálékan Sulaiman, bá wọn péjú síbẹ̀. Ìròyìn tó mú bọ̀ rí lẹ́nu Olúfẹ́mi Ọ̀dẹ́kunlé.
Àwọn èèkàn tí a bá ń sọ̀rọ̀ nípa àṣà ilẹ̀ Yorùbá péjú sí gbọ̀ngàn àṣà ìbílẹ̀ tó wà nílùú Ìbàdàn fún ìpàdé àpérò ẹlẹ́ẹ̀kẹta fún ti ayẹyẹ ọdún Ṣàngó lágbàáyé àti láti fi ṣe ìrántí òun ìmọrírì gbajúgbajà òṣèré tíátà ní tó ti dolóògbé, ẹni tí ó máa ń ṣèṣe Ṣàngó, eyín ní Dúró Ládìípọ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ọ̀hún, kọmíṣánná fún ọ̀rọ̀ àṣà àti ìrìn àjò afẹ́ nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún, sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ti parí ètò gbogbo lórí orin àdámọ̀ fún àṣà náà, èyí tí ó ṣe é gbọ́ tó sì tún ní fọ́nrán àwòrán nínú. Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún sọ pé orin àdámọ̀ àṣà yìí ni yóò máa jẹ́ lílò láwọn ibi ètò tó bá jẹ mọ́ àṣà àti àwọn ètò ìṣẹ̀ṣe gbogbo ní kété tí wọ́n bá kọ orin ìpínlẹ̀ Ọ̀yọ́ tán. Kọmíṣánná ní ìpàdé àpérò náà di èyí tí ó rẹ́sẹ̀ walẹ̀ láti lè dáàbò bo àwọn ogún rere tí àwọn èèkàn tó fi gbogbo ayé wọn ṣe ìgbélárugẹ àṣà ilẹ̀ adúláwọ̀ àti láti rí i dájú pé àwọn aáyan wọn kò lọ sókun ìgbàgbé. Ó wá ké sí ìjọba pé kó gba ọ̀rọ̀ sísọ ilé olóògbé Dúró Ládìípọ̀ níbi tí àwọn ìpàdé àpérò méjì àkọ́kọ́ ti wáyé dìbùdó ìṣẹ̀ǹbáyé láti lè máa gbé ògo àwọn iṣẹ́ rẹ̀ àti ipa tó kó sí àṣà ilẹ̀ Yorùbá ga.
Rí wípé nígbà tí àjọ àgbáyé ti tẹ́wọ́ gba Ṣàngó, a fẹ́ kó jẹ́ wípé láti ọdún tó ń bọ̀ lọ, àwọn àlejò, kíjọba ó máa pe àwọn àlejò káàkiri gbogbo àgbáyé, bí wọ́n ṣe bá ti máa ń pè wọ́n lọ sí Ọ̀yọ́ yẹn, káwọn náà máa wá fún symposium yẹn ní ilé bàbá Dúró Ládípọ̀.
Nínú ọ̀rọ̀ rẹ̀ lórí pàtàkì Ṣàngó, ààrẹ àpapọ̀ fún ìgbìmọ̀ àwọn ẹlẹ́sìn Ifá lágbàáyé, Ọ̀mọ̀wé Fáyẹmí Ifákáyọ̀dé, sọ àsọyé pé Ṣàngó tó jẹ́ bíbọlá fún nínú ẹ̀sìn àbáláyé ilẹ̀ Yorùbá ní Ṣàngó Ayílẹ̀gbẹ́ Ọ̀run, ẹni tí ó ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ìránṣẹ́ Olódùmarè tó sọ̀kalẹ̀ látàjùlé ọ̀run wá. Ó ṣe àtẹnumọ́ rẹ̀ pé Ṣàngó tí ẹlẹ́sìn àbáláyé ń bọlá fún kì í ṣe ọ̀kan náà pẹ̀lú Ṣàngó Aláàfin kẹta ìlú Ọ̀yọ́.
Ìtàn tó rọ̀ mọ́ bàbá wa Dúró Ládípọ̀ náà, à rí pé bí ẹni tí ìmísí Ṣàngó tí ó kọ sí pé àní polongo nǹkan yìí, ohun tá a fi rẹ́ ẹ ònìyẹn gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí àwọn onímọ̀ ṣe ẹ pé ohun tí bàbá yìí tí wọ́n ṣe àmà tó tí rẹ́ lómii tó ṣe bẹ́ẹ̀.
Ẹlòmíràn tí òun náà jẹ́ ọ̀tọ̀kùlú tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà ilẹ̀ Yorùbá, Ọmọọba Túndé Ọdúnládé, ṣe àtẹnumọ́ pàtàkì dídáàbòbò àwọn nǹkan àbáláyé. Bákan náà ló rọ gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n di òpó ohun tí àwọn baba ńlá fi lélẹ̀ mú ṣinṣin. Lára àwọn tó péjú síbi ètò náà ni Olóyè Abíọ́dún Dúró Ládípọ̀, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Ọya, àti àwọn mọ̀lẹ́bí Dúró Ládípọ̀. Olúfẹ́mi Ọdẹ́kúnlé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọlátúnjì Dísù, ti gbé amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Ishaku Mohammed lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti mójútó ìṣọwọ́ṣiṣẹ́ àwọn òṣìṣẹ́ aláàbò fún ètò ìdìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta. Alárinà iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa, Ani Eniedu, ló ṣàlàyé ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi síta lónìí. Àtẹ̀jáde yìí jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ yìí kún àwọn ọlọ́pàá tó lé ní 15,000 àti kọmíṣánná ọlọ́pàá kan tí ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ yìí ní kí wọ́n gbé lọ tẹ́lẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti mójútó ètò ìdìbò náà. Ọ̀gbẹ́ni Eniedu ṣàlàyé pé ìgbésẹ̀ yìí ló jẹ́ ara yan láti rí pé ètò ìdìbò náà lọ nírọ̀wọ́rọsẹ̀ kó sì mọ́yán lórí ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ti ké sí ìjọba àpapọ̀ pé kí wọ́n kín owó oṣù tó kéré jùlọ lẹ́yìn nípa gbígbé àwọn ìgbésẹ̀ tí yóò dín owó náà kù bíi ìpèsè ilégbèé, ìrìnnà àti àwọn nǹkan amáyédẹrùn. Àgbà ọ̀jẹ̀ aṣáájú òṣìṣẹ́ nílẹ̀ yìí, Olóyè Rẹ̀mí Adédìjì, àti òǹwòye ọ̀rọ̀ tó ń lọ láwùjọ Bright Richard ni wọ́n pàrọwà yìí nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí ìbéèrè ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí, èyí tí wọ́n ń béèrè fún 500,000 náírà owó oṣù tó kéré jù tí òṣìṣẹ́ ìjọba gbọ́dọ̀ gbà, lórí ètò tẹlifíṣàn iléeṣẹ́ wa tá a pè ní AM 120. Akọ̀ròyìn wa Lámìdí Owólabí tọpinpin bí ètò náà ṣe lọ. Làbárèrè lẹ́nu Gbẹ̀ngà Olókèdè.
Lẹ́nu lọ́lọ́ yìí ni ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí NLC kéde ìgbésẹ̀ láti bẹ̀rẹ̀ ìfikùnlukùn ohun ìdúnàdúrà padà pẹ̀lú ìjọba àpapọ̀ lẹ́wà lórí owó oṣù tuntun tó kéré jùlọ. Wọ́n jà níyàn pé 70,000 náírà tí wọ́n ń gbà báyìí kò lè kojú ohun tí àwọn òṣìṣẹ́ nílò fún ìgbésí ayé àlàáfíà wọn. Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí NLC, Joe Ajaero, ní ẹgbẹ́ òṣìṣẹ́ yóò béèrè fún 500,000 náírà, ₦500,000, gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ. Bákan náà ni ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ TUC, Festus Osifo, náà ṣàlàyé pé bẹ́tò ọrọ̀ ajé ṣe wà báyìí ti sọ àwọn òṣìṣẹ́ di akúrẹ̀tẹ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí èyí lórí ètò iléeṣẹ́ wa BCOS tá a pè ní AM 120, àgbà ọ̀jẹ̀ aṣíwájú òṣìṣẹ́ kan, Olóyè Rẹ̀mí Adédìjì, ṣàpèjúwe 500,000 náírà, ₦500,000, tí wọ́n ń béèrè fún gẹ́gẹ́ bí ọ̀nà láti ṣíde ìjíròrò ohun ìfúrúkú oníkèé òṣìṣẹ́ gbọ́dọ̀ gangan. Ó wá ṣe lálàyé pé iye tí òṣìṣẹ́ yóò gbà yóò dá lórí ìfikùnlukùn tó bá wáyé láàrin ẹgbẹ́ òṣìṣẹ́, ìjọba àti àwọn agbanisíṣẹ́. Ó wá tẹnumọ́ pé owó oṣù tó kéré jùlọ gbọ́dọ̀ wà níbàámu pẹ̀lú iye tí àwọn òṣìṣẹ́ bá ń ná lójoojúmọ́. Olóyè Adédìjì ní lára ohun tí wọ́n yóò wò ní ètò ẹ̀kọ́, owó ilégbèé, owó iná ọba, owó ètò ìrìnnà àti ohun amáyédẹrùn míì ni wọ́n gbọ́dọ̀ ṣe àgbéyẹ̀wò rẹ̀ fínífíní kí wọ́n tó sọ iye owó oṣù tó kéré jùlọ tí òṣìṣẹ́ yóò máa gbà. Nígbà tó náà sọ̀rọ̀ lórí ètò náà, òun wòye ohun tó ń lọ láwùjọ kan, Bright Richard wòye pé ohun tí 30,000 náírà ń rà nígbà tí ó wà ní owó oṣù tó kéré jùlọ ó ga tayọ ohun tí 70,000 náírà ń rà nílẹ̀ tòní tó mọ́, nítorí bí owó nǹkan ṣe ti gbẹnu sókè. Ó wá jà níyàn pé owó yẹn gangan ọkàn gbórúkọ lérí ni o, ohun tó rà kéré níye, èyí tó ní ó yẹ kí wọ́n wò dáadáa láti jíròrò lórí owó oṣù òṣìṣẹ́. Ọ̀gbẹ́ni Richard tẹnumọ́ pé ṣíṣe àfikún owó oṣù tó kéré jùlọ láì yanjú bí owó nǹkan ṣe ń gbẹnu sókè ní gbogbo ìgbà kò ní ní ipa tó yááyì o lórí ètò ìdẹ̀rùn àwọn òṣìṣẹ́, nítorí pé owó nǹkan tó lọ sókè yóò ti gbé àfikún tó bá bá owó oṣù lọ. Ó wá sọ yanya pé kí ni ó wà nídìí yíyọ owó ìrànwọ́ orí epo kúrò gangan. Ó jà níyàn pé ó yẹ kí ìjọba jẹ́ kí àwọn èèyàn rí àǹfààní owó tó ń rogún sápò ìjọba nípa pípèsè nǹkan ìdẹ̀rùn fáráàlú. Àwọn àlejò méjèèjì wá pè fún wíwá ìlànà tó yẹ láti mú àgbéga bá ètò ìdẹ̀rùn àwọn òṣìṣẹ́. Wọ́n ní yàtọ̀ sí ṣíṣe àfikún owó oṣù, ìjọba gbọ́dọ̀ kín ètò náà lẹ́yìn nípa pípèsè ètò ilégbèé èyí tó rọrùn, ètò ìrìnnà gidi fún aráàlú àti ìpèsè ohun amáyédẹrùn tó yẹ fún ìlú. Wọ́n ní ó yẹ kí àwọn òṣìṣẹ́ náà máa lọ́wọ́ nínú ìlànà ìṣèjọba nípa rírí wọn gẹ́gẹ́ bí àwọn tọ́rọ̀ kàn nípa ètò ọrọ̀ ajé, kí wọ́n sì jẹ́ kí wọ́n máa lọ́wọ́ nínú ìpinnu tó kan ètò ìdẹ̀rùn àti ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Bí ìdúnàdúrà lórí owó oṣù tuntun tó kéré jùlọ ṣe wá ń bọ̀, àwọn onímọ̀ ṣàlàyé pé ohun tó gbọ́dọ̀ múmú láyà wọn gbọ́dọ̀ tayọ iye tó wà lójú ewé owó oṣù òṣìṣẹ́, bí kò ṣe pípèsè àyíká tó rẹwà láti jẹ́ kí wọ́n lè ra ohun tí wọ́n nílò fún ìgbésí ayé ìdẹ̀rùn wọn. Gbẹ̀ngà Olókèdè ló ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga Fásitì Ìbàdàn, Ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Adébọ̀wálé, ti fìdí ìfaraẹnijìn ilé ẹ̀kọ́ náà múlẹ̀ láti dí àlàfo tó ṣí sílẹ̀ lórí ètò ẹ̀kọ́ tó yè kooro láti pàṣẹ ìlànà ètò ẹ̀kọ́ àgbélégbòye. Ó sọ̀rọ̀ yìí lásìkò tó ń kí àwọn akẹ́kọ̀ọ́ tuntun bíi 4,000 tí ilé ẹ̀kọ́ náà ṣẹ̀ṣẹ̀ gbà fún sáà ètò ẹ̀kọ́ ọdún 2025-2026 káàbọ̀. Akọ̀ròyìn wa Adéọlá Ọládélé bá wọn péjú sí ọgbà ilé ẹ̀kọ́ náà. Ìròyìn tó mú bọ̀ rí lẹ́nu Ayọ̀rìndé Ọlágòkè.
Ìrìnàjò ètò ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ lákọ̀tun fún àwọn akẹ́kọ̀ọ́ tuntun bíi 4,000 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọlé ẹ̀kọ́ gíga ìlú Ìbàdàn láti pàṣẹ ìlànà ètò ẹ̀kọ́ àgbélégbòye. Ayẹyẹ ètò ìgbaniwọlé fún sáà ètò ẹ̀kọ́ ọdún 2025-2026 ló wáyé láti fi gba àwọn akẹ́kọ̀ọ́ náà wọlé sínú ọgbà ilé ẹ̀kọ́ náà.
Admission as a student of the University of Ibadan, do solemnly swear that I will faithfully uphold and abide by the statutes, rules and regulations of the University of Ibadan.
Nígbà tó ń gbé ìdánilẹ́kọ̀ọ́ ètò wọlé náà kalẹ̀, ọ̀gá àgbà ilé kẹtàlá ilé ẹ̀kọ́ gíga ìlú Ìbàdàn, Ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Adébọ̀wálé, sọ pé àwọn akẹ́kọ̀ọ́ tí ó wà lẹ́ka ètò ẹ̀kọ́ náà kì í ṣe àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀rẹ̀hẹ̀hẹ̀. Ó ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí ojúlówó akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì ìlú Ìbàdàn tí àwọn náà sì ní àǹfààní sí ìlànà ètò ẹ̀kọ́ kan náà pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ yòókù nínú ọgbà ọ̀hún. Ọ̀jọ̀gbọ́n Adébọ̀wálé fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ilé ẹ̀kọ́ gíga ìlú Ìbàdàn sì dúró digbí lórí ìpinnu rẹ̀ láti ro ibùdó ètò ẹ̀kọ́ àgbélégbòye náà lágbára kí ó sì tún gbé kalẹ̀ bí àwòkọ́ṣe fún ìlànà ètò ẹ̀kọ́ tó ní àwọn nǹkan àmúyẹ tó dára lórílẹ̀‐èdè yìí àti nílẹ̀ adúláwọ̀. Olùdánilẹ́kọ̀ọ́ fún ètò ìgbaniwọlé náà, arábìnrin Stella Ṣọlá, sọ̀rọ̀ lórí bí ètò náà ṣe rọrùn tó.
Tí a bá sọ̀rọ̀ ẹ̀kọ́ àgbà làwọn èèyàn ń pè, kì í ṣe ẹ̀kọ́ àgbà mọ́, ọmọdé gan ń kẹ́kọ̀ọ́. Tán bá dé lo àǹfààní yìí, kì í ṣe pé torí pé a lè kẹ́kọ̀ọ́ lásìkò tó ń wá nítorí a lè ṣe ohun tó ń wá rárá o. Ẹni bá ṣe bẹ́ẹ̀ kò lè láṣeyọrí o.
Ó rọ àwọn akẹ́kọ̀ọ́ tuntun náà láti kóra wọn níjàánu, kí wọ́n ní ìfaraẹnijìn, kí wọ́n sì tún ní èrò ọkàn rere nípa ètò ẹ̀kọ́ wọn. Lára àwọn kan tó wáyé níbi ètò náà ni gbígbé àmì ẹ̀yẹ fún olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ tuntun 4,000 tílé ẹ̀kọ́ gíga ìlú Ìbàdàn ṣẹ̀ṣẹ̀ gbà wọlé. Ẹ̀ka ètò ẹ̀kọ́ ẹ̀gbélégbòye ilé ẹ̀kọ́ gíga ìlú Ìbàdàn ló ń tẹ̀síwájú láti nawọ́jà ètò ẹ̀kọ́ tó pójú owó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti lẹ́yìn odi ilẹ̀ yìí. Ayọ̀rìndé Ọlágòkè ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Èrò àwọn aráàlú ti ń yípadà nípa ètò ẹ̀kọ́ àwọn ọmọbìnrin ní tìbútòrò orílẹ̀-èdè. Láti ìran dé ìran ni wọ́n ti máa ń fi ọwọ́ yẹpẹrẹ mú ètò ẹ̀kọ́ àwọn ọmọdébìnrin nítorí pé wọ́n gbàgbọ́ wípé inú ìgbéyàwó àti inú ilé ni wọn yóò parí rẹ̀ sí. Àmọ́ èrò yìí ti ń yí padà díẹ̀díẹ̀ o, nítorí pé ọ̀pọ̀ ọmọdébìnrin ni wọ́n ti ń lọ sí ilé ẹ̀kọ́ tí wọ́n sì ń tàtayọ lẹ́nu ẹ̀kọ́ wọn ju àwọn ọkùnrin lọ nígbà mìíràn. Àkójọpọ̀ àkọọ́lẹ̀ láti ọ̀dọ̀ àjọ tó ń ṣètò ìdánwò oníwèé mẹ́wàá WAEC fi hàn wípé nínú akẹ́kọ̀ọ́ 1,170,000 àti 2,906 tí wọ́n jòkó ṣe ìdánwò oníwèé mẹ́wàá WAEC lóṣù karùn-ún sí ìkẹfà ọdún yìí, akẹ́kọ̀ọ́ 661 àti 659 ni wọ́n jẹ́ obìnrin, tí èyí sì ṣàfihàn ìdá 32 lé díẹ̀ nínú ọgọ́rùn-ún àwọn akẹ́kọ̀ọ́ tó jókòó ṣe ìdánwò náà, tí wọ́n sì ní kírẹ́dìtì 5 nínú àwọn iṣẹ́ tí wọ́n ṣe níbẹ̀, tó fi mọ́ èdè òyìnbó àti ìmọ̀ ìṣirò. Fún àwọn akẹ́kọ̀ọ́ ọkùnrin 652 àti 706 ni wọ́n jókòó ṣe ìdánwò náà, tí wọ́n jẹ́ ìdá 28 nínú ọgọ́rùn-ún iye àwọn tó ṣe àṣeyọrí nínú ìdánwò náà. Eléyìí kò sì mọ ní àwọn ilé ẹ̀kọ́ girama nìkan, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ rí láwọn ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀-èdè yìí, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ obìnrin náà Ti ń jáde pẹ̀lú ìwé ẹ̀rí ìmọ̀ ìjìnlẹ̀ àkọ́kọ́ tí wọ́n sì ń pegedé lẹ́nu ẹ̀kọ́ wọn, kódà wọ́n ń gba onírúurú àmì ẹ̀yẹ. Onímọ̀ nípa ètò ẹ̀kọ́, Ọ̀jọ̀gbọ́n David Fákẹ́yẹ, ṣàlàyé pé àwọn ọmọdébìnrin náà ni wọ́n ti ń mọ pàtàkì ríyí èrò yí padà láti lè jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn náà lè ta bíọ́bíọ́ ju àwọn ọkùnrin lọ.
Nínú àwọn ìmọ̀ ẹ̀kọ́ tó dì pẹ̀lú tó jẹ́ ní í ṣe pẹ̀lú sáyẹ́ǹsì àti ìṣirò, pé ọkùnrin wọn ṣe dáadáa ju obìnrin lọ, àti pé nínú ọ̀rọ̀ èdè àti ìbánisọ̀rọ̀, àwọn obìnrin wọn ṣe dáadáa ju ọkùnrin lọ. Àwa rí i pé ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ mọ́. Obìnrin ní í ṣe dáadáa ní ìsìn ní sáyẹ́ǹsì àti ìṣirò àti mẹ́rọ ju ọkùnrin lọ. Ìdí náà ni tó dẹ̀ fà náà láti sọ yìí pé àwọn náà ti rí i pé ẹnu ń kún wọn pé ẹ má ràn obìnrin school, àwọn náà wá fẹ́ jára wọn dànù kí wọ́n sọ pé àwọn ready àti kàwé o, wọ́n sì ń ṣe dáadáa ń bẹ̀.
Nínú èrò rẹ̀, Ọ̀jọ̀gbọ́n Dams Onuka wòye pé ọ̀pọ̀ òbí ni wọ́n ti ń fún àwọn ọmọ wọn tí wọ́n jẹ́ obìnrin ní àǹfààní ẹ̀kọ́ kan náà pẹ̀lú àwọn ọkùnrin pẹ̀lú àtìlẹ́yìn láti lè tatayọ lẹ́nu ẹ̀kọ́ wọn.
Àwọn obìnrin gan ni wọ́n máa ń kíẹ̀ fún àwọn òbí wọn lẹ́yìn tí wọ́n ti kúrò ní ilé wọn, tí wọ́n ti lọ lé ọkọ wọn. Àwọn ló máa ń bójú wẹ̀yìn, tí wọ́n máa ń rántí àwọn òbí wọn ju àwọn ọmọkùnrin wọn lọ. Kì í ṣe gbogbo àwọn ọmọkùnrin ni kì í rántí òbí wọn o. So kò sí ìkan tó sọ pé wọn ò ní rántí ilé mọ́. Àti àwọn òbí ti ń mọ̀ pé a ti ń fún wọn láàyè tẹ́lẹ̀. Ìkan tó ń ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá ti school dé, àwọn ló máa a ó fi àwọn ọmọkùnrin lẹ̀, àwọn ọmọkùnrin á lọ máa ṣeré, wọ́n lè máa lọ kàwé wọn, ṣùgbọ́n a ó ní ká àwọn ọmọbìnrin kí wọ́n wá gbálẹ̀.
Àwọn ọ̀jọ̀gbọ́n méjèèjì yìí ṣàtẹnumọ́ bó ti ṣe pàtàkì tó láti mójútó àwọn ọmọdé dáadáa kí wọ́n sì máa dókòwò nínú ètò ẹ̀kọ́ ọmọdébìnrin àti ọmọkùnrin.
Ṣe a rí pé àwọn ọmọbìnrin wa, wọ́n máa ń farabalẹ̀ fetí sílẹ̀ nínú yàrá ìkẹ́kọ̀ọ́. Ẹ̀rẹ̀ àwọn tó ń tẹ tí wọ́n pé wọ́n mú fún fóònù wọnú yàrá ìkẹ́kọ̀ọ́, tí wọ́n máa tẹ fóònù nígbà tó olùkọ́ bá ń bá kọ́ wọn lọ́wọ́, àwọn tá a bá kó wọn jọ, àwọn ọkùnrin máa ń pọ̀ ju obìnrin lọ tí máa ń ṣe irú nǹkan báyẹn nínú ilé yàrá ìdánilẹ́kọ̀ọ́. Èyí yẹn ni nígbà tí èèyàn bá dẹ̀ fetí sí tólùkọ́ ńkọ́, bóun ló ṣe dáadáa nù ìdánwò? Àwọn obìnrin náà ni wọ́n máa gbégbó orókè o. So ntọ́fà ti àwọn olóbìnrin òṣòbìnrin nìyẹn.
Ẹ ń kọ́ wọn pẹ̀lú chọ́ọ̀kì, ẹ ń kọ́ wọn pẹ̀lú ẹgba, ìyẹn ò lè ṣiṣẹ́. So àwọn òbí wọn ò fún àwọn ọmọ wọn ní nǹkan tó yẹ kí wọ́n ní. Wọn ò jẹ́ kí wọ́n ṣe nǹkan tó yẹ kí wọ́n kẹ́kọ̀ọ́ nígbà tó yẹ kí wọ́n kẹ́kọ̀ọ́ ní ilé. Tí wọ́n bá fún wọn, tí wọ́n ní kí wọ́n lọ tọjà, ìgbà tí ìdánwò bá dé, òjòrò ni, kò sí nǹkan tí wọ́n lè ṣe. But gbogbo wa tá a bá pawọ́ pọ̀ pé kíní yìí ò dáa fún wa, ká ṣe ipá wa, ìkan tí ipá wa bá ká tó yẹ ká ṣe, ká ṣe. Àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n jókòó, kí wọ́n kẹ́kọ̀ọ́ wọn. Àwọn òbí kí wọ́n fún àwọn ọmọ wọn ní ohun ìkẹ́kọ̀ọ́ wọn.
Nígbà tí ó ń sọ̀rọ̀ nípa bí àwọn ọmọbìnrin ṣe ń ṣe dáadáa lẹ́nu ẹ̀kọ́ wọn tó sì yẹ kí wọ́n mọ rírì wọn, àwọn ọ̀jọ̀gbọ́n yìí wòye wípé ó yẹ kí wọ́n tọ́ àwọn ọkùnrin náà sọ́nà kí àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ láyìíká wọn má bàa ṣí wọn lọ́nà kúrò nínú ètò ẹ̀kọ́ wọn. Fún ọ̀pọ̀ èèyàn, eléyìí kì í ṣe láti jẹ́ kí ìfigagbága wà láàrin àwọn ọmọkùnrin àti ọmọbìnrin, àmọ́ láti lè ní àwọn ìran èyí tí èèyàn lè fi yangàn lọ́jọ́ iwájú. Bí èsì ìdánwò WAEC ti ọdún yìí bí ó ṣe ṣàfihàn wípé àwọn ọmọbìnrin náà ṣe dáadáa ju àwọn ọkùnrin lọ, ìpèníjà nìyí jẹ́ o láti dájú pé kò sí ọmọ kankan, yálà ọkùnrin tàbí obìnrin, ni ó fà sẹ́yìn lẹ́nu ẹ̀kọ́ rẹ̀. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Ní báyìí, ẹ jẹ́ ká lọ sí abala ìròyìn eré ìdárayá lórí ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú kalẹ̀.
Adékọ́lá Ọmọtọ́ṣọ́ ni orúkọ tèmi. Mò ń kí yín káàbọ̀ sí abala ti eré ìdárayá fún ti àṣálẹ́ tòní. Àjọ tó mójútó ọ̀rọ̀ eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Nigeria Football Federation, ó ní wọ́n ti tọrọ àforíjìn lọ́wọ́ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti gbogbo àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nítorí àìṣedédé ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti àgbọ̀jẹ̀ obìnrin lẹ́wà Nàìjíríà nínú ti ìdíje àgbọ̀jẹ̀ ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti ilẹ̀ adúláwọ̀ tóbìnrin tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Morocco. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Falcons ilẹ̀ wa Nàìjíríà ó ní ọwọ́ wọn yọ kó láwo ìdíje ọ̀hún ní ìpele kẹta sí àṣekágbá ìpele ti quarter finals, nígbà tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Indomitable.
Lioness tó lédè ti Cameroon tí ó lù wọ́n pẹ̀lú àmì ayò 1-0, eléyìí tí ó sì jẹ́ kí ọ̀nà dí gágá fún wọn báyìí láti gba tíkẹ́ẹ̀tì àti kópa nínú tìdíje ife ẹ̀yẹ àgbáyé ìtàgbọ̀jẹ́ tí obìnrin tí ó wáyé ní Brazil lọ́dún tí ń bọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí àjọ NFF tí wọ́n fi léde, wọ́n ní àwọn tọrọ àforíjìn lọ́wọ́ ààrẹ ilẹ̀ Nàìjíríà àti gbogbo àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, tí wọ́n sì pinnu ṣe ìlérí pé àwọn ṣe àtúnṣe sí àwọn kùdìẹ̀kudiẹ àti àìṣedéédé ọ̀hún níbi àǹfààní ṣe wà níwájú wọn. Àǹfààní tó wà níwájú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Falcons báyìí ó ní ìfigagbága àwọn àti ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Banyana Banyana tó lè South Africa, eléyìí tí ó mọ̀ fọ́nà sójú tó bá sì dé lọ́la. Lọ́wọ́ báyìí lálẹ́ òní, ìfigagbága fún ti ìdíje ife ẹ̀yẹ ti àgbọ̀jẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó obìnrin ti ilẹ̀ adúláwọ̀ ó ń gbóná jẹjẹrẹ lọ́wọ́. Ìfẹsẹ̀wọnsẹ̀ ń lọ lọ́wọ́ báyìí láàrin ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti àgbọ̀jẹ́ obìnrin tó orílẹ̀-èdè ti Morocco àti orílẹ̀-èdè ti Cameroon. Bó tiẹ̀ jẹ́ pé fíàgàn fíàgàn àti èdè àìyedè kan lọ lábẹ́nú báyìí, ìyẹn ní ìpàgọ́ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti Indomitable Lioness orílẹ̀-èdè ti Cameroon, níbi wọ́n ti ṣe ń fẹ̀sùn kan àjọ tó mójútó bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti ilẹ̀ Cameroon yìí pé àwọn owó àjẹmọ́nú wọn, wọ́n kọ̀ láti san àwọn owó ọ̀hún. Wàyí o, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ onígbáradì kí sáà tuntun kó tó bẹ̀rẹ̀ ó ń ṣe kọ̀líkọ̀lí lálẹ́ tòní. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United àti Leeds wọ́n ń ṣe ìfanfà lọ́wọ́ báyìí. Bákan náà ó ní ikọ̀ agbábọ́ọ̀lù ti Arsenal àti Como 1905 náà jọ ń gbé pẹrẹgì kaná. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà sì ń lọ lọ́wọ́ báyìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù ti Nottingham Forest àti ikọ̀ agbábọ́ọ̀lù ti Bayer Leverkusen. Eegun sì ń ké eegun lọ́wọ́ báyìí náà láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti PSG àti ikọ̀ agbábọ́ọ̀lù ti Aston Villa nínú ti ìdíje ti UEFA Super Cup. Ìdíje UEFA Super Cup ó ní eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ níbi tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó gba ìdíje ti UEFA Champions League àtẹ́lẹ̀ tó gba ìdíje ti Europa League tí wọ́n ti máa fà kájà mọ́ra wọn lọ́wọ́. Ẹ rántí pé ní sàtà ló kọjá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti PSG ni wọ́n gba dé ti ìdíje ti UEFA Champions League, nígbà tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Aston Villa tí wọ́n sì gba dé ti ìdíje ti Europa League. Ó túmọ̀ sí pé pẹ́rẹ́gì ó ti ń láǹfààní àti máa wà lórí iná báyìí láàrin ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ti PSG àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Aston Villa. Ní báyìí, ìtàn tuntun túnra rẹ̀ kọ báyìí nínú ti ìdíje ti UEFA Super Cup eléyìí tí ń lọ lọ́wọ́ báyìí, níbi ẹni tí í ṣe adarí ayò ọmọdé ti Somalia, ìyẹn Omar Artan, tó ti di adarí ayò àkọ́kọ́ tí ò ní jẹ́ ọmọ orílẹ̀-èdè agbọ́ntilẹ̀ Europe tí ó mọ̀ darí ìdíje àṣekágbá ti UEFA Super Cup. Àwọn ìgbìmọ̀ olùṣàkóso ẹgbẹ́ bọ́ọ̀lù Chelsea ti jáwé ìkìlọ̀ fún agbábọ́ọ̀lù wọn Enzo Fernandez pé tó bá fẹ́ lọ kó máa lọ ò, tí òpin ọ̀sẹ̀ yìí tí ò bá fi dé, tí ò bá sì lọ, àtúmọ̀ sí pé agbábọ́ọ̀lù ọ̀hún àwọn ò ní yọ̀ǹda rẹ̀ kó lọ mọ́. Enzo Fernandez ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ni wọ́n ti ń nàgà láti gbé lásìkò tá a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ á lọ́wọ́, àwọn ìgbìmọ̀ olùṣàkóso ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Chelsea ti ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù yòówù tó bá pinnu láti gbé Enzo Fernandez kan máa gbáradì láti san owó tí ó tó mílíọ̀nù lọ́nà 120 pọ́ùn, £120 million, láti gbé agbábọ́ọ̀lù náà. A ní rí jù báyìí lọ ní abala eré ìdárayá fún tàṣálẹ̀ tòní. Adékọ́lá Ọmọ́tọ̀ṣọ́ lórúkọ tèmi, KOB.
Ẹ káàbọ̀ padà. Lábala ìròyìn ilẹ̀ òkèèrè, èèyàn 44 ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú omi tó dojúdé ní èyí tó kó èrò àpọ̀jù ní Kariba lórílẹ̀‐èdè Zimbabwe. Àwọn aláṣẹ sọ pé ọkọ̀ ojú omi tó kó èrò lápọ̀jù náà dojúdé lẹ́yìn tí ìjì ńlá bẹ̀rẹ̀, tí ikọ̀ adóòlà ẹ̀mí sì ń tẹ̀síwájú láti ṣàwárí àwọn èèyàn tí ó di àwátì. Akọ̀ròyìn wa Fọláṣadé Akíntọ́lá ṣe àkójọpọ̀ ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn tó kù rèé lẹ́nu Elizabeth Orowusi.
Ọkọ̀ ojú omi ọ̀hún tó kó èrò lápọ̀jù ló dojúdé ní ọjọ́ Ìṣẹ́gun lásìkò tí ìjì ńlá bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí àjọ tó ń dáàbò bo àwọn aráàlú lórílẹ̀‐èdè Zimbabwe ti wí nínú àtẹ̀jáde tó fi síta. Bákan náà ló ṣàlàyé pé èèyàn 87 ni wọ́n ti dóòlà báyìí. Ọkọ̀ ojú omi náà tó ń rìnrìn àjò láti apá àríwá Kariba àti ní ọ̀pọ̀lọpọ̀ agbègbè etí omi pẹ̀lú àwọn àgọ́ tí wọ́n fi ń pẹja ló kó èrò 90 tó kọjá iye agbára rẹ̀ lásìkò tó dojúdé, gẹ́gẹ́ bí àjọ náà ṣe wí. Nígbà tí wọn kò tíì sọ iye èrò àti àwọn òṣìṣẹ́ ọkọ̀ ojú omi ọ̀hún, àmọ́ àjọ náà ṣàlàyé pé òun lè fìdí rẹ̀ múlẹ̀ láti pàṣẹ àkọsílẹ̀ ìwé tí wọ́n já, tí àwọn àgbàlagbà jẹ́ 184 àti àwọn òṣìṣẹ́ inú ọkọ̀ ojú omi náà márùn-ún. Ó ṣeé ṣe kí àwọn ọmọdé tí wọn kò nílò láti já ìwé fún torí ọjọ́ orí wọn náà wà nínú ọkọ̀ ojú omi ọ̀hún. Ní báyìí ná, ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ti dúnkokò láti gbẹ́sẹ̀ lé ọkọ̀ ojú omi ilẹ̀ aláwọ̀ funfun tí wọ́n bá gbèrò láti tún gbẹ́sẹ̀ lé àwọn ọkọ̀ ojú omi tí wọ́n ń lò fún káràkátà níléeṣẹ́ tó ń báni gbé ẹrù tilẹ̀ Russia. Putin ṣèkìlọ̀ yìí lónìí nígbà tó wà lórí ọkọ̀ ojú omi aláfẹ́ lórí òkun níbi tí àwọn ọmọ ogun orí omi tilẹ̀ Russia ti ń ṣiṣẹ́. Ó ṣàlàyé pé orílẹ̀-èdè Russia ti ṣetán Láti máa gbẹ́sẹ̀ lé àwọn ọkọ̀ ojú omi gẹ́gẹ́ bí àjọ oníròyìn nílẹ̀ Russia ti wí. Àtẹ̀jáde yìí wáyé lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè aláwọ̀ funfun ti ń ṣẹ̀bùrú àwọn ọkọ̀ ojú omi tí wọ́n fura sí pé ó jẹ́ ti ilẹ̀ Moscow pẹ̀lú bí ó ṣe kó epo ilẹ̀ Russia yìí tó lòdì sófin ìrìnnà ilẹ̀ Europe. Wàyí o, ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti jẹ́ kó di mímọ̀ pé òun ṣe pàṣípààrọ̀ ọkọ̀ ojú òfurufú níkọ̀kọ̀ nítorí ìdúkokò tó lè fẹ́ wáyé lásìkò ìpàdé àpérò àjọ NATO tó wáyé ní Turkiye lóṣù tó kọjá, tó sì ní òun kojú ewu púpọ̀ lórí ọkọ̀ ojú òfurufú náà. Pàṣípààrọ̀ ọ̀hún ló wáyé lọ́jọ́ 8 oṣù keje pẹ̀lú bí wọ́n ṣe gbé ààrẹ láti inú ọkọ̀ ojú òfurufú náà sí inú ọkọ̀ kan tí wọ́n fi ń pèsè oúnjẹ. Lẹ́yìn náà ni wọ́n gbé e sínú ọkọ̀ ojú òfurufú ológun ní Ankara gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn ilẹ̀ Amẹ́ríkà ṣe fi síta. Ilé ìjọba ilẹ̀ Amẹ́ríkà ṣàlàyé pé kò sí nǹkan kan tó fojú hàn lásìkò náà, tí ó sì ní wọ́n fi ìròyìn náà pamọ́ títí tí ojú òpó ayélujára kan fi gbé ìròyìn náà jáde. Elizabeth Orowusi ló ròyìn fún iléeṣẹ́ BCOS.
Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ àwọn kókó tó jẹyọ nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún ti alẹ́ yìí. Aya ààrẹ orílẹ̀-èdè yìí pé àwọn ọ̀dọ́ níjà lórí ìṣàmúlò ojú inú ọ̀tún. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣíṣọ lójú orin àdákọ tuntun fún àṣà. Èèyàn 44 jáláìsí nínú ìjàmbá ọkọ̀ ojú omi tó wáyé lórílẹ̀-èdè Zimbabwe. Ẹ̀yin èèyàn wa, ẹ lè rí iléeṣẹ́ móhùnmáwòrán BCOS wò lójú òpó ayélujára Naija TV. Bákan náà lẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 154 àti lórí ẹ̀rọ StarTimes ní ìkànnì 53. Kí n tó parí ìròyìn yìí, ní kété tí ẹ bá ti rí ẹnikẹ́ni tí ìhùwàsí tàbí ìṣesí rẹ̀ tó mú ìfura dání ní àyíká yín, ẹ tètè sọ̀rọ̀ síta ò kí ìjọba lè tètè gbé ìgbésẹ̀ èyí tó yẹ lórí ẹ̀. Ẹ sì jẹ́ ká máa fojú ṣọ́rí ní gbogbo ibi tá a bá wà. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ fún tàlẹ́ ìkànnì jù báyìí lọ, ìyókù di lọ́la, ó dàárọ̀.